Àbákẹ́ o. Àbákẹ́ gbéra nílẹ̀ òdìdé. Àìbọ̀kùn ẹyẹ lórí ìtẹ́ ọdún ẹ lóde o. Olúfúnmilọ́lá o. Èjì pọ̀tà bí ikó igi, òjò pàlàpà bí ikó yẹ̀. Ẹ̀ríṣẹ́ Elédùmarè ní ọ̀tá òyìgì. Ògiri òye iṣẹ́ Elédùmarè ni mo bá ọ dúpẹ́ fórí. Ọ̀pọ̀ ọdún o. Àbákẹ́ ọkùnyèdún ọdún rẹ̀ lọ sí ìmọ̀ṣẹ́ lágbára Ọlọ́run ọba ìláyà lára bí oníjẹ́ ọkànjú kú.
Àmín o Jésù.
Ọ̀pọ̀ ọdún bọ́dún bá ti dé ṣíṣe là ṣe é, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó ní kọ́ ọ̀tún rọ́dún.
Olúwa ṣé o.
Níwọ̀n yẹ ṣé ó ní bó ṣe rí mo bá ọ dúpẹ́ fórí.
Olúwa ṣeun.
Èjì pọ̀tà bí ikó igi, òjò pàlàpà bí ikó yẹ̀. Ọ̀tá òyìngì ògiri òyẹ̀ mo bá ọ dúpẹ́ fórí. Àbákẹ́ mọ́ dágọ́jọ́gọ́jọ́ òní ló ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Olúfúnmilọ́lá Adúmáradán arẹwà lóbìnrin èyí ṣe dédé ẹnu. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó ní kó rọ́dún.
Olúwa ṣeun.
Àkàìmọye èèyàn nájọ bí yín níjọ́ kan náà tí wọ́n ò sí nílé ayé mọ́. Àánú lálọ́ rí gbà mo bá ọ dúpẹ́ forí. Ìrìn àjò tó rìn àwọn kọ́rẹ̀ bẹ̀ wọn ò padà wá sáyé mọ́. Mo bá ọ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun wá nífẹ̀ẹ́ eléyìí ṣàṣe mọ́ alágbára Ọlọ́run ọba. Àdúpẹ́, àdúpẹ́ o.